Ẹ kalẹ̀, mo kí gbogbo wa nílùú Ògbómọ̀ṣọ́ àti agbègbè rẹ̀ pátápátá tó fi dé diaspora. Mo kí gbogbo àwọn Yorùbá lápapọ̀, mo kí wa wípé a kú àwẹ̀. Mo kí gbogbo àwa Kìrìsìtẹ́nì náà wípé a kú Lẹ́ǹtì. Bẹ́ẹ̀ ni, ṣé ẹ rí ọ̀rọ̀ tí mo bá wá lónìí, mi ò fẹ́ ká gbára wa lásìkò rárá o. Ọ̀rọ̀ nípa ìmáàmù àgbà Ọ̀fà pẹ̀lú àwọn ẹgbẹ́ àyímà tí wọ́n pè wọ́n láti wá ṣe wáàsí nílùú Ògbómọ̀ṣọ́ òní mo wá sọ, ni mo wá fẹ́ ká sọ̀rọ̀ lé lórí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run Ọba, mo fẹ́ ká fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ ká fi gbọ́ wáàsí yìí. Mo fẹ́ ká fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ ká fi gbọ́ ọ̀rọ̀ tí bàbá wa ìmáàmù àgbà Ọ̀fà tí wọ́n sọ, bóyá irú ọ̀rọ̀ tó yẹ kí aṣíwájú wa nínú ẹ̀sìn kan máa sọ kalẹ̀, kan máa gbé kalẹ̀ láwùjọ nìyẹn. Ǹjẹ́ ọ̀rọ̀ yẹn sọmúlù progress ni àbí ó lè ti sọ àtàyànyàn ìlànà ká pàkíyèsí ara wa sí? Bẹ́ẹ̀ ni, kí pa ń fìyàn sí yẹ̀yẹ́, kí pa ń tàbùkù ara wa rárá, kì í dẹ̀ ti pé à ń wá ìjà látọ̀dọ̀ ẹnìkan tàbí pé à ń ṣe àrífín, ṣùgbọ́n à ń ṣe lọ́nà tó jẹ́ wípé kí ìrẹ́pọ̀ kó lè wà, kí ìtẹríba kó lè wà. Ibi tí a bá ti ṣẹ̀ṣẹ̀ kọ̀ọ̀kan gbé, ká máa fi hàn ara wa. Kò sàgbàlagbà, kò sọ́mọdé o níbi à ń ṣẹ̀ṣẹ̀ gbé, kò dẹ̀ sẹ́ni tí ò lè ṣe slip of tongue. Mo á fẹ́ ká wo wá sí i dáadáa, mo fẹ́ ká wò ó dáadáa, ká wá sọ̀rọ̀ lé lórí. Ẹ tẹ̀lé mi ká lọ.
Lónìí èmi lọ́mọ̀fọ̀ mi sọ. Ẹ sì máa ń yà mí lẹ́nu. Èmi tí mo wá nínú àwẹ̀ tó lọ. Tí ẹni táwọn wí ìjòkó báyìí. Ẹ mọ iye ọ̀rọ̀ tí mo sọ fẹ́ náà ni. Èló lẹ fún mi? Nínú èyí tọrọ ìkànnà ta ló wọkọ̀ wọ́n bàbí ọ̀sẹ̀ ọ̀sán báyìí.
Ẹ kalẹ́, mo kí gbogbo wa pátápátá káàkiri gbogbo àgbáyé. Pàápàá jùlọ, mo bẹ̀rẹ̀ kíkì mi láti ìlú Ògbómọ̀ṣọ́. Ògbómọ̀ṣọ́, Ògbómọ̀ṣọ́ ajílété, ìlú tí wọ́n ti ń jẹ̀ka tí wọ́n tún mú nǹkan yangan, lábẹ́ bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, bàbá wa ọba HIM, His Imperial Majesty Ọba Àfọlábí Ọláoyè Ọládùnní Ghandi Òrùmọ̀gẹ̀gẹ̀ kẹta. Mo kí yín wípé kádé ọpẹ́ lórí, kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀, kí lókẹ̀rẹ̀ ọpẹ́ lọ́wọ́, kó dọ́kínní, káàsì ọpẹ́ lẹ́nu lọ́kànrin kése, ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí gígùn fún bàbá wa. Ìlú Ògbómọ̀ṣọ́ ò ní dàrú, ìlú Ògbómọ̀ṣọ́ kò ní bàjẹ́. Awuyewuye, wàhálà ẹ̀sìn, ìjà ẹ̀sìn, gbogbo ẹni ogun tí bàjẹ́, Ọlọ́run ní jẹ́ kó wọ̀lú Ògbómọ̀ṣọ́, pàápàá jùlọ gbogbo ilẹ̀ Yorùbá lápapọ̀. Mo kí gbogbo wa, mo kí gbogbo àwọn ìjòyè pátápátá látòkè délẹ̀, mo kí gbogbo àwa mùsùlùmí, mo kí gbogbo àwa Kìrìsìtẹ́nì, mo kí gbogbo àwọn oníṣẹ̀ṣe pátápátá nílùú Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀ àti diaspora wípé a kú alẹ́, a kú iṣẹ́ òní. Ká tó máa bá ètò lọ, gẹ́gẹ́ bí mo ṣe máa ń kí gbogbo wa pátápátá, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ mi tí ẹ̀ ń wo fọ́nrán mi, torí mi ò gbà pé nìkan ọ̀tá mi ni o, torí wípé ṣé mọ̀ pé àwọn tí ń wo videos, ọ̀rẹ́ wà bí ọ̀tá wà bẹ́ẹ̀, ṣùgbọ́n mi ò gbà pọ́ta kankan wà, torí pé àwọn míì ń wo fídíò èèyàn láti comment ní side kejì, àwọn míì ń wo fídíò èèyàn láti comment ní side kan. Ogun yẹn ò kan èmi. Everybody ní ọ̀tá mi. Gbogbo ẹni tẹ́ ń wo fídíò mi, tí ẹ̀ ń mówó lápò, tí ẹ̀ fi ń ra data láti wo fọ́nrán tí mò ń ṣe, ilé yín ọ̀nà yín kò ní bàjẹ́. Ẹ má wá jẹ́ ká gbàgbé o, mò ń padà bọ̀. Gẹ́gẹ́ bí mo ti ń sọ lọ, ẹ má jẹ́ ká gbàgbé láti subscribe sí channel yìí. Fíìmù yìí gangan, ẹ wò ìsàlẹ̀ rẹ̀ lọ́wọ́ ọ̀tún, ẹ rí tí wọ́n kọ subscribe sí, subscribe, subscribe. Ẹ ra àfikà tẹ̀ lórí. Tẹ bá ti fi ká tẹ̀, yóò paradà, yóò di subscribe. Agbé di sẹ́yìn, á wá gbé aago kékeré kan sẹ́gbẹ̀ẹ́, ẹ fọwọ́ tẹ aago yẹn. Bá ti fọwọ́ tẹ aago yẹn, á pín sí mẹ́ta. Èyí tó wà lókè rẹ̀ gangan ò ní kẹ́ ẹ tẹ̀. Tẹ bá ti tẹ̀ ẹ́, ó ti ń túmọ̀ sí wípé ẹ ti darapọ̀ mọ́ iléeṣẹ́ Master BCM TV. Bẹ́ẹ̀ ni, ẹ sì ti gba notification nìyẹn, ó dàbí alert. Ní kété tá bá ti ń gbé fídíò jáde, ní kété tá bá ti ń gbé short jáde, tá bá ti wà lórí live, ẹ̀yin làkọ́kọ́ tó kọ́kọ́ máa rí wa wò. Ẹ ṣé gan. Ẹ jẹ́ ká subscribe, ẹ dẹ̀ notification button. Ẹ̀ ń pàtàkì jùlọ, mo fẹ́ kí mo kí n tún gbé sí wa létí wípé membership ti wà. Membership, bẹ́ẹ̀ ni, ó ti wà. Membership ti wà, ó ti wà, bẹ́ẹ̀ ni, ó ti wà. Màdẹ́là yìí wa tí wọ́n ń pè ní membership. Gẹ́gẹ́ bí mo ti ń sọ lọ, membership yẹn ni wípé àwọn videos kan wà tó ti wà nínú channel báyìí ń sìn yìí, àwọn kan sì wà tá a tún máa ṣe, tó jẹ́ wípé ẹni tó bá darapọ̀ mọ́ iléeṣẹ́ yìí, tó bá jẹ́ member, ẹni tó bá join member nìkan ni wọ́n lórí ọ̀fẹ́ láti máa wo àwọn fọ́nrán tí mò ń sọ yìí. Kódà tá a bá wà lórí live, Ìṣeéṣe kó jẹ́ wípé àwọn tó jẹ́ member nìkan ni ó ráyè máa wò wá. Ìṣeéṣe kó jẹ́ pé àwọn tó wá tó jẹ́ member nìkan ni ó ráyè máa comment tàbí láti pè wọlé tó bá wà lórí live tá a bá ń ṣètò lọ́wọ́. Ìdí nìyẹn tí mo fi ń sọ fún gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá, àtẹ̀yin tá a jẹ́ àlè, àwa tá a jẹ́ àlejò tá a ṣẹ̀ ń wo fọ́nrán mi, wípé ẹ jẹ́ ká subscribe, ká dẹ̀ tẹ notification button. Tá a bá ti wá ṣe méjèèjì yẹn tán, ọ̀fẹ́ ló bá dé. Wọn kì í gba kọ́bọ̀ lọ́wọ́ èèyàn. Á wàá join membership. Nísàlẹ̀ fídíò yìí, ẹ rí tí wọ́n kọ join membership, ọ̀mí ẹ rí tí wọ́n kọ JOIM, join. Tẹ bá ti wá tẹ join yẹn, yóò wá gbé yín lọ sí next page. Ẹ wàá rí Master BCM TV 1, Master BCM TV 2. Ìyẹn èyí tó bá wá wù yín láti join nínú méjèèjì, òun lẹ́wàá join. Tẹ bá ti follow protocol yẹn tán, tẹ bá ti wá sí tẹ ti darapọ̀ mọ́ iléeṣẹ́ yìí, ẹ ti di member nìyẹn. Ẹ ti gẹ́ta àárín yẹn sìn. Tó wá jẹ́ pé gbogbo àwọn videos tí a ti ṣe tó jẹ́ members only, fídíò tá à ń wí tó ó tó 60, ó tó 100 lóríṣiríṣi. Tẹ́ bá wo channel wa, ìdí nìyẹn tá a fi ní ká subscribe, ẹ rí gbogbo ẹ̀ ń bẹ. Àwọn mìíràn tó máa jáde tó jẹ́ pé members nìkan ló lè wò ó. Tí ó bá jẹ́ members, tẹ́ bá subscribe, tẹ́ tẹ notification button, ẹ lè rá àwọn irú àwọn videos yẹn wò. Òun ni mo fi ń ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ kó má dàbí ẹni wípé ah, láti bí 20 ọdún, bí 30 ọdún tá a ti ń wo fíìmù rẹ bó tá a ti follow rẹ bọ̀, ó wá jẹ́ pé àwọn fíìmù kan wà tá a ní rí wò, ẹ̀ ó ti tì í fún wa nínú mi ò tí. So ẹni tó bá ti join membership, ẹ lè rí ọ̀fẹ́ láti wo àwọn fọ́nrán tí mò ń sọ yìí. Tá a bá dẹ̀ wà lórí live náà, ẹ lè comment, ẹ lè chat pẹ̀lú wa, then ẹ lè pè wọlé lórí live. Ìdí nìyẹn tó ń sọ wípé ẹ jẹ́ ká join membership. Ilé wa, ọ̀nà wa kò ní bàjẹ́. Ọlọ́run á ṣòwò fún wa. Agbára tọ́lọ́run ṣe fún wa tá a fi ń ra data, tá a fi ń wo gbogbo àwọn fọ́nrán yìí, Ọlọ́run nígbà lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà Ọlọ́run bò nígbà lọ́wọ́, ayé tún túbọ̀ jogún ẹ̀ fún wa ni. Àmì àṣẹ. Ẹ nípa ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́, bẹ́ẹ̀ ni, nípa ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ òun ni mo bá wá. Ẹ rí wípé ìlú Ògbómọ̀ṣọ́ jẹ́ ìlú akíkanjú. Ìlú Ògbómọ̀ṣọ́ jẹ́ ìlú tó jẹ́ pé kò fẹ́ wàhálà, kò fẹ́ fìtínà. Ìlú Ògbómọ̀ṣọ́ jẹ́ ìlú tó jẹ́ wípé ẹ má jẹ́ ká tanra wa, wọ́n kó onílé mọ́ra, wọ́n kó àlejò mọ́ra. Kódà ẹ má jẹ́ kí n tàn yín, tí àlejò bá mọ̀ wá rẹ̀ dáadáa, tó bá mọ bí ọwọ́ gbé sí, ẹ lè mọ̀ pé kò kí n sọ Ògbómọ̀ṣọ́, torí pé mo ti gbé lu Ògbómọ̀ṣọ́ rí. Mo ti gbé nínú family house rí nínú Ògbómọ̀ṣọ́ bí ọdún 3, ọdún mélòó kan, nínú family house gangan ni tí èpè wọn ní tí wọn gbà kọ́bọ̀ lọ́wọ́ mi. Mo dẹ̀ tún ti gbélé tí mo rent rí láàrin ìgboro. Bẹ́ẹ̀ ni mo fi sọ fún yín wípé tí n bá lọ́mọ Ògbómọ̀ṣọ́ ni mí, ẹ má jà mí níyàn. At the same time, má dẹ̀ tún sọ pé mi kì í sọ ọmọ Ògbómọ̀ṣọ́, ẹ má jà mí náà, but Ògbómọ̀ṣọ́ ni mí. Ẹ má jẹ́ ká ṣàwàdà, ọmọ Olúgbọ́n ni mí. Bẹ́ẹ̀ ni, ọmọ Olúgbọ́n Sáàkin, ọmọ Olúgbọ́n lè mi, Rashidi ọmọ Olúgbọ́n ló ń sọ̀rọ̀ yìí. Tí n bá ní ọmọ Ìlọrin ni mí, ẹ má jà mí níyàn, Ìlọrin ni mí, Ògbómọ̀ṣọ́ ni mí. Ẹ̀ ló fẹ́ fún ló fún mi lóore ọ̀fẹ́ láti ṣe fídíò tẹ́ ń wò yìí gangan, láti ṣe jáde, torí wípé ẹni ọ̀nà méjèèjì tọ́rọ̀ kàn, ìlú mi lọ́nà méjèèjì. So mo dẹ̀ gbọ́dọ̀ sọ tí ń jẹ́ òtítọ́, tí ń jẹ́ òdodo, kí n dẹ̀ dájọ́ náà bó ti tọ́, gbogbo ti yẹ. Ṣe mọ̀ wípé ẹni tó bá wà lórí òtítọ́, tó bá wà lórí, tó bá máa ń sọ òtítọ́, tó bá máa ń sọ òdodo, kò ságbàlagbà ń bẹ̀. Má jẹ́ ká tanra wa. Táwọn bàbá wa, àmọ́mọ́ wa tẹ́ ń bá ṣe nǹkan kan tó yẹ ká sọ pé, "Ah, daddy, ń tẹ̀sí yàn ọ̀dà," àgbọ̀dọ̀ sọ bẹ́ẹ̀, á pè wọ́n sí àkíyèsí ni. Tàbá pè wọ́n sí àkíyèsí, ẹ̀ wá rí pa àwọn náà fà ọmọ rẹ̀ gẹ́gẹ́ bí ọmọ, torí pé ibi tí àgbàlagbà wà, ibẹ̀ lọmọdé máa dé bá. Ọmọdé tí ó bá wá sharp láti kékeré, kọ́ ṣáprápra láti kékeré, inú àwọn òbí gan kì í dùn, torí wípé gbogbo ìgbà kọ́ lòbí máa right o, gbogbo ìgbà dẹ́kọ̀dẹ́kọ̀ ni ọmọ wọn náà máa right. Àjọ máa yọ̀rọ̀ ẹ̀ síra wọn ni tó ń gbogbo fi ṣe déédé. Mo kí gbogbo wa wípé a kú àwẹ̀. Mo kí gbogbo wa wípé a kú òǹgbẹ, torí bí mo ṣe ń gbọ́ wọn láwọn Christian náà ń gba tiwọn, wọ́n ń gba Lent, àwa mùsùlùmí náà ń gba Ramadan. Àwa tá a lágbára láti gbà ẹ̀, Ọlọ́run gbà ní ìbádà. Ibo làwọn àfáà máa ń wí, Ọlọ́run gbà ní ìbádà fún wa. Èmi ọmọ túbọ̀ rẹ o, bọ̀ bí ẹ ṣe máa ń sọ náà lẹ́yìn bá ṣe mistake, bá dẹ̀ ṣe mistake, ẹ̀ dáríjì ẹ̀ bá ẹ correct mi. Àwa tá a lè jẹ́ Kìrìsìtẹ́nì náà tá à ń gba Lent, Ọlọ́run ọba gbà á fún wa ní ládàá rẹ̀, kò ní fi ládàá rẹ̀ tó nìkan kan wa. Dẹ̀ àwa tá a lágbára náà láti gbà fún díkà àbí kejì, bẹ́ẹ̀ ni Ọlọ́run gbà fáwa náà, torí wípé pàtí ẹ̀ wà láyé, àwà láàyè, a bá wọn contribute sí ṣe mọ̀ wípé iṣẹ́ ńláńlá náà ni. Ọlọ́run á wà pẹ̀lú wa, àní ṣìṣe. Mo wá kí gbogbo mùsùlùmí ìlú Ògbómọ̀ṣọ́ pátápátá. Ọ̀rọ̀ lórí mùsùlùmí ìlú Ògbómọ̀ṣọ́, àwọn ẹgbẹ́ bóyá àyímà ni wọ́n pè wọ́n ni àyímà tí wọ́n pe bàbá wa ìmáàmù àgbà Ọ̀fà wá sí ìlú Ògbómọ̀ṣọ́ láti ṣe wáàsí fún wọn, wá sí ìta gbangba. Torí tí wọ́n gángan ló jẹ́ kí n ṣe fídíò yìí. Nítorí tí wọ́n gángan ló jẹ́ kí n ṣe fídíò yìí jáde.
Ọ̀rọ̀ kan wà nílẹ̀ tó ń jà rìnrìn báyìí. Mo dẹ̀ mọ̀ wípé ọdún ni kò ń ṣàìmọ̀ fólóko. Ọ̀rọ̀ tí mò ń sọ yẹn sì ń pa wá sí ti bàbá wa ìmáàmù àgbà Ọ̀fà tí wọ́n wá ṣe nílùú Ògbómọ̀ṣọ́, òun ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. Tó tẹ́pá tá a bá wò ìlú Ògbómọ̀ṣọ́, ìlú mi nílùú Ògbómọ̀ṣọ́. Tá a bá sọ nípa ìlú Ìlọrin, ìlú mi nílùú Ìlọrin. Sọmọ Ọ̀yọ́, ọmọ ìlú méjèèjì ni mí. Mi ì dẹ̀ gbọ́dọ̀ fi gbá kankan bọ̀kan nínú. Bí ọ̀rọ̀ bá ṣe ṣe jẹ́, òun la máa sọ. Ṣé ẹ rí, àkọ́kọ́ ni pé mo kọ́ dúpẹ́ fọlọ́run ọba, ọba ọ̀gá ògo. Mo dúpẹ́ fọlọ́run ọba ọ̀gá, mo dúpẹ́ fọlọ́run ọba wípé a wà láyé, a wà láàyè, a wà láàyè tó dáa, a wà pẹ̀lú àlàáfíà. Àwọn tó wà lọ́sítà tó wà pẹ̀lú àìlera kan náà, ọba kó bá wa bùn wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà, kó gbé wọn dìde. Àwa tá a wà lálàáfíà lọ́mọ dá wa sípò, má dá wa padà sípò àìlera, àmì àṣẹ. Wáàsí yẹn ó fa èso atayanyan, ó fa gbọ́nmi sí omi òtó táwọn èèyàn ń jàyàn lórí rẹ̀, tí oríṣiríṣi ọ̀rọ̀ tó dẹ̀ ń wáyé lórí rẹ̀. Wáàsí yẹn mi rí wò complete. Mo ti search, search, search fún un pé kí n rí wò látòkè délẹ̀, mi rí wò. Ṣùgbọ́n bí táwọn èèyàn ń sọ̀rọ̀ lé lórí yẹn gangan, mo rí àwọn àárín yẹn wò. Mo rí àwọn àárín yẹn wò bí tí bàbá wa ìmáàmù àgbà Ọ̀fà tí wọ́n ti ń sọ̀rọ̀ wípé gẹ́gẹ́ bí mo ti ṣe ń sọ lọ ni wípé mo rí àwọn àárín kan àbí méjì, mo rí wò lórí fídíò yẹn gangan tó jẹ́ ọ̀gángan bíi tí àwọn èèyàn ń sọ̀rọ̀ lé lórí. Àkọ́kọ́ ni wípé ibi tí bàbá wa ìmáàmù àgbà Ọ̀fà tí a ti ń sọ̀rọ̀ yìí pé ohun tẹ́ ẹ lérò pé màá sọ, mi ní sọ. Ohun tí ẹ lérò pé màá sọ, mi ní sọ, àbí tẹ́ ẹ fọkàn sí pé màá sọ, mi ní sọ. Àwọn náà máa bá ṣe gbé àárín yẹn kalẹ̀ bọ̀dí tó fẹ́ túmọ̀ sí lójú mi nìyẹn wípé ó dàbí ẹni pé lọ́kàn tiwọn, lọ́kàn ìmáàmù àgbà Ọ̀fà, lọ́kàn tiwọn, bí ẹni pé àwọn ti rí ọkàn àwọn èèyàn wípé àárín kan ń bẹ tí wọ́n fẹ́ káwọn sọ̀rọ̀ lé lórí, ṣùgbọ́n àwọn ò ní sọ, àwọn ò ní sọ. Wọ́n wá tún sọ̀rọ̀ kan lẹ́yìn ìgbà yẹn pé ìdí tí ò ní jẹ́ káwọn sọ ni wípé èyí táwọn sọ sẹ́yìn tó jẹ́ pé táwọn sọ fara bí tó jẹ́ pé ó jókòó lẹ̀ báyìí, àwọn náà jókòó, táwọn sọ kàn lójú gbangba gbangba báyìí wípé mélòó nù yín lọ tẹ ọkọ̀ létí tó wá bá wọn lọ́fà tó dúpẹ́ fáwọn? Mélòó nínú yín ń lọ wá sí Ọ̀fà wá bá wọn nílé kún ó dúpẹ́ ọ̀rọ̀ tí àwọn sọ? Ọ̀rọ̀ yẹn mo fẹ́ ká ẹ sọ dáadáa kó yé wa tó di pé màá sọ̀rọ̀ ti tèmi lé lórí. Ọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀ mi ṣe gbéyẹ̀wò, bí mo ṣe wò ó, ó ń túmọ̀ sí lọ́kàn mi wípé ìmáàmù àgbà Ọ̀fà ní ọkàn wọn gangan, ó dàbí ẹni pé wọ́n ń rí inú àwọn àáfàá Ògbómọ̀ṣọ́, wọ́n rí inú wọn gẹ́gẹ́ bí wọ́n ti sọ̀rọ̀ yẹn o, bí wọ́n ti gbọ́rọ̀ yẹn kalẹ̀. Ohun tẹ́ ẹ lérò pé màá sọ, mi ní sọ, àbí pé àwọn ò ní sọ̀rọ̀ lọ́bẹ̀. Sọ dàbí ẹni pé wọ́n rí inú wọn. So bẹ́ẹ̀ mi ṣe gbé àárín yẹn yẹ̀ wò, ó dàbí ẹni wípé ìmáàmù àgbà Ọ̀fà wọ́n ti rí ọkàn àwọn tó wá pè wọ́n fún wáàsí wípé àwọn kankan ń bẹ lọ́kàn wọn, bóyá torí rẹ̀ gangan fi wá pè wọ́n, so that wọ́n ó lè sọ àwọn ọ̀rọ̀ yẹn jáde. Ẹ̀dẹ̀ má jẹ́ ká fọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ nípa awuyewuye oyè lèmọ́mù àgbà Ògbómọ̀ṣọ́. Bí mi ṣe rò ó wípé bóyá wọn ó lè sọ àwọn ọ̀rọ̀ tí ó favour ìmáàmù àgbà, ìmáàmù wa Habibulahi Amdalahi Tijani Ayílára, ìmáàmù àgbà àfin, tí ó favour side wọn, tí wàá dàbí ẹni pé ó tako igun kejì, ìyẹn ti ìmáàmù ọjà Agbó. So gẹ́gẹ́ bí gbogbo wa ti mọ ohun tó ń lọ lÓgbómọ̀ṣọ́, mọ́tò ẹ̀ mọ́tò jẹ́ ká fọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ.
Torí mo fẹ́ kí fídíò yìí kó yé wa dáadáa, mo fẹ́ kó yé wa. Èmi ò tàbùkù anybody o, mi ì dẹ̀ gbè sẹ́yìn anybody. Ẹ̀yìn òtítọ́ lèmi wà, ẹ̀yìn òdodo. Gbogbo ẹnikẹ́ni tí bá ti ń sòtítọ́, tí bá ti ń sòdodo, ẹ̀yìn wọn lèmi wà, ẹ̀yìn òtítọ́, ẹ̀yìn òdodo ni mo wà. Kí mo sáré fàyọ ni wípé gẹ́gẹ́ bí ìmáàmù àgbà Ọ̀fà bí a ṣe gbọ́rọ̀ yẹn kalẹ̀, nítorí fẹ́ túmọ̀ sí lọ́kàn tèmi ni mo ń sọ yẹn, wípé bóyá ti torí kí wọ́n tako ìmáàmù Ọ̀jàgbó iná fi wá pè wọ́n kí wọ́n bá wọn ṣe wáàsí ìta gbangba. Bọ̀ àníyàn àwọn tó pè wọ́n gangan, àníyàn àwọn tó pè wọ́n gangan, bóyá àwọn ti wá sọ mọ́rọ̀ rí fún wọn ńbẹ̀ bí wọ́n ti pè wọ́n, àárín yẹn ni wọn ò clear o, wọn ò clear àárín yẹn dáadáa wípé ńgbà tẹ wá pè mí o, àwọn nǹkan tẹ ní kí n sọ, kí n sọ, kí n sọ nìyí. Nígbà wọn dé ojú agbo wípé mi ní lè sọ ibi tẹ́ ẹ̀rọ kan pé màá sọ̀rọ̀ lọ yẹn o, mi ní sọ̀rọ̀ lọ bẹ̀. Ẹ jẹ́ ká gbà àárín yẹn yẹ̀ wò. Azumi wípé àwọn tó wá pè wọ́n lẹ́gbẹ́ àyímọ̀ tó wá pè wọ́n pé kí wọ́n bá wọn ṣe wáàsí, tí wọ́n gbé wọn wá sílùú Ògbómọ̀ṣọ́, gẹ́gẹ́ bí mo ṣe ń gbọ́, wọ́n ní kì í ṣọ̀fẹ́ ni. So ní tí wọ́n sanwó fún ni, ní tí wọ́n sanwó fún ni, ìyẹn àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì ni wípé kápọ́ wá ní àwọn nǹkan kan tí wọ́n kọ kalẹ̀, program tí wọ́n kọ kalẹ̀ fún yín pé point kínní o, ẹ sọ̀rọ̀ lé lórí o, point kejì ẹ sọ̀rọ̀ lé lórí, point kẹta ẹ sọ̀rọ̀ lé lórí, point kẹrin ẹ sọ̀rọ̀ lé lórí, kan wá list ẹ̀ fún yín, kan gbé fún yín. Èmi rò pé kì í sojú agbo wọn ti gbé fún yín. Láti ìgbà wọn ti wá pè yín yẹn, òun náà ti máa ìdàkẹ́yìn béèrè pé kí lẹ fi ká sọ̀rọ̀ lé lórí ọ̀, káwọn gbélé lọ́wọ́ pé tọ̀ ní tẹ́ máa sọ̀rọ̀ lé lórí nì. So èmi lérò pé láti ibẹ̀ gangan ló yẹ kẹ́ ẹ ti fún wọn reply yẹn, kò kí ń sojú agbo yẹn, kò kí ń sojú agbo rárá wípé à òkè àwọn nǹkan tẹ̀ kọ kalẹ̀ yìí o, eléyìí mi ní lè sọ, eléyìí mi ní lè sọ, eléyìí mi ní lè sọ, eléyìí máa sọ, eléyìí máa sọ, sọtẹ́ yín lọ́rùn kí n wá. Tẹ́ bá lọ sí àwọn lọ́rùn kẹ́ ẹ wá. Wíwá tẹ́ bá wá wá yẹn náà, kò nídìí kẹ́ ẹ sọ̀rọ̀ bá mọ́ wípé àwọn nǹkan tẹ́ ẹ lérò pé màá sọ mi ní sọ náà, kò yẹ mọ́. Bàbá wa, kò yẹ mọ́, kò yẹ rárá tọ́, kò yẹ mọ́. Àgbàlagbà ní bàbá, kò yẹ rárá. Ibẹ̀ náà lẹ ẹ̀yin bàbá wa náà lẹ máa ń sọ̀rọ̀ wípé ọbẹ̀ kì í mì níkún àgbà. Ìgbẹ́ tíjọ́ sọ lẹ́yìn yẹn, tẹ́yìn ò dẹ̀ ní lè sọ níta gbangba tí ẹ dẹ̀ ti ṣe so, tẹ́yìn ò ní lè sọ yẹn nígbà tí wọ́n ti wá pè yẹn, tí a bá yín lé yẹn, lẹ́ẹ̀tì ayé clear àárín yẹn, lẹ́ẹ̀tì fọ́, lẹ́ẹ̀tì sa, yóò ti gbẹ́, ti ayọ̀nù ẹ̀ ti lọ, àárín yẹn ti máa kúnná. So inú ilé yín yẹn náà lọ̀rọ̀ yẹn ti máa mọ. Kódà àwọn tó wá pè yín náà, àwọn àyímọ̀tẹ́ni wá pè yín yẹn, àwọn gan ò gbọ́dọ̀ sọ̀rọ̀ yẹn síta. Then tó bá ní ìdàkejì, tó bá jẹ́ wípé ẹ ti wá agree, bóyá wọ́n gbé àwọn issue kan, àwọn topic kan lé lọ́pẹ́ máa sọ̀rọ̀ lé lórí, tàbí pé wọ́n gbé topic kankan fún yín pé máa sọ̀rọ̀ lé lórí, ẹ wá wá bọ̀, wọ́n ti sanwó fún yín. Àgbà àfà ní àgbàlagbà, a tún gbọ́dọ̀ pé ní àgbà àfà, àgbàlagbà àfà, àgbàlagbà àfà ní. So àwọn nǹkan tẹ́ ẹ ti jọ agree yẹn, ó gbọ́dọ̀ lọ bẹ́ẹ̀ lójú agbo. Ìyẹn ni wípé ẹ mú àdéhùn tí ń bẹ láàrin yín, ẹ mú ṣẹ, ẹ mú ṣẹ. Àdéhùn tó wà láàrin yín yẹn o, ẹ mú ṣẹ tẹ́ fi wá pè yín. Tó bá jẹ́ pé wọ́n kọ́ fún yín pé tó àwọn tẹ́ sọ̀rọ̀ lé lórí nìyí, wọ́n dẹ̀ fi hàn yín, ẹ̀yin náà kà á, ó dẹ̀ yé yín yéké. À màá lè sọ̀rọ̀ lé lórí o, ẹ ti agree nìyẹn. Mi ní lè sọ̀rọ̀ lé lórí o, àwọn eléyìí máa sọ̀rọ̀ lé lórí o. Tó bá tẹ́ wọn lọ́rùn, wọ́n á gbéṣẹ́ yẹn fún yín. Tí ó bá tẹ́ wọn lọ́rùn, wọ́n á gba ìwé wọn padà, ẹ kíra yín padà, kò síjà ńbẹ̀. So ọjà ni mo fẹ́ rajà, mi ò ta ọ́ wọ̀wọ̀, kò síjà ńbẹ̀. So wọ́n á kú ńbẹ̀, wọ́n á wá ẹlòmíì tó lè ṣiṣẹ́ yẹn fún wọn, wọ́n á wá lọ. Ṣùgbọ́n bí mo ṣe ń wo ọ̀rọ̀ yín, ó dàbí ẹni pé ìyẹn rò pé wọ́n gbé assignment kankan fún yín, torí pé bẹ́ẹ̀ ṣe gbé gbólóhùn yẹn kalẹ̀ wípé n tẹ́ ẹ lérò pé màá sọ, àwọn nǹkan tẹ́ ẹ lérò pé màá sọ, mi ní sọ, torí wípé èyí tí mo sọ sẹ́yìn, èèyàn mélòó lọ tẹ mọ́tò létí tó wá dúpẹ́ rẹ̀ lọ́fà. So nǹkan yẹn Ó dàbí ẹni pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí gan, ẹ̀yin lẹ fẹ́ kọ́ sí issue, ẹ̀yin lẹ fẹ́ mú issue wá síta, ẹ̀yin lẹ fẹ́ mú issue wá síta, torí tẹ́ máa ń pè láṣìírí, ó gbọ́dọ̀ jáṣìírí. Ní tí wọ́n bá ń pè ní tá a lè sọ níta gbangba, kò ń ṣàṣírí mọ́ nìyẹn. Tí ó gba yóò ní tẹ́ ẹ jọ sọ níbi tí wọ́n ti nílé yín, tí wọ́n ti wá bá yín, ó láwọn tẹ́ ẹ discuss lé lórí, dẹ̀ ní tẹ́ ẹ agree lé lórí, tẹ́ ẹ gbà. Wọn kàn lè ṣàdédé pé èèyàn pé máa bọ̀, kó sì máa sáré bọ̀. Ó láwọn nǹkan kan tí ẹ jọ agree lé lórí. So ká pé àwọn nǹkan yẹn ẹ jọ agree papọ̀, ẹ wá ń sọ lójú agbo wípé àwọn nǹkan tẹ́ ẹ lérò pé màá sọ, ẹ̀mí ní lè sọ. Àà ẹ kówó yẹn pé tó bá jẹ́ pé ẹ jọ sọ nǹkan kan tẹ́lẹ̀, wọ́n kàn gbé wá sí yẹn fún yín pé ẹ máa bọ̀, ẹ dẹ̀ wá, ẹ dẹ̀ tó ń sọ yẹn lójú agbo náà. Dàbá wa, ó kù díẹ̀ káàtó, ó kù díẹ̀, ó kù díẹ̀. Ẹ̀yin gangan lẹ fẹ́ mú issue wáyé láàrin yẹn, torí pé Ọlọ́run ti wẹ ẹ̀yin mọ́. Ọ̀nà tọ́lọ́run gba wẹ̀ yín mọ́ ni wípé wọ́n wá gbé wáàsí fún yín lé ni, ẹ̀ tọrọ rẹ̀. Àwọn ni wọ́n wá yín wá tí wọ́n á gbé wáàsí fún yín, wọ́n dẹ̀ lẹ cháàjì wọn, ẹ gbowó yín bá ṣe ń gbọ́. Dẹ́n tó mú yín wá yẹn, àwọn tó mú yín wá náà lè máa ṣiṣẹ́ tọ̀. Àwọn tó pè yín wá yẹn, èmi lérò pé òun lè máa ṣiṣẹ́ tọ̀ ní tí wọ́n pè yín wá fún, ẹ ṣiṣẹ́ lórí rẹ̀. Ṣùgbọ́n pé àwọn ń tẹ́ ẹrọ kàn pé máa sọ yẹn, ẹ gbójú mbẹ́ o, mi ní sọ èyí tí mo sọ sẹ́yìn. Ta ló wá kí mi dẹ́? Èyí tẹ́ ẹ lẹ́ sọ sẹ́yìn pé kò sẹ́ni tó wá kí yín yẹn, ṣé wọ́n gbé kọ́ńtrátì ẹ̀ fún yín ni, àbí wí nílé ẹ̀yin lẹ sọ fúnra yín? Ẹ jẹ́ ká yànnà láàrin yẹn o, bàbá wa o, torí pé aṣíwájú ilẹ̀ jẹ́ fún wa, bàbá lẹ jẹ́ fún wa nínú ẹ̀sìn yìí, ẹ dẹ̀ ti go far, ẹ̀ sọmọdé rárá. So nínú ẹ̀sìn Islam, ẹ ti lọ jìnnà bàbá, ó kò ní pé ẹ ti lọ jìnnà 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 gán. Dẹ́ nínú ìmọ̀ ìjẹ́ àáfàá, ìjẹ́ imam, Ọlọ́run bùn yín nímọ̀ yẹn gidi, torí mo ti ń wo wáàsí yín bọ̀ ń sìn, mo fẹ́ lè pé pátá mò ń wọ̀, pátá ni mò ń wọ̀ tẹ́ ẹ ti wà lẹ́nu kíní yìí. Wọ́n bí mi bá yín lẹ́nu wáàsí yìí ni. So ọ̀rọ̀ yẹn dẹ̀ clear, iṣẹ́ wáàsí ni ẹ gbé fún yín pé kẹ́ wá ṣe. Dẹ́bí mo ṣe wá wo ohun tó wà lẹ́sìn báyìí sìn, kápẹ́ kàn ṣe wáàsí tiyín, ẹ ṣe wáàsí yẹn ní tí wọ́n pè yín fún. Ẹ ṣe wáàsí yẹn according to ntẹ́jọ́ agree lé lórí. Then ẹ mẹ́nu bà wípé ntẹ́ ẹ̀rọ kàn pé màá sọ, mi ò ní sọ, ọ̀ ẹ̀ ní sọ̀rọ̀ lọ́bẹ̀. Èyí tẹ́ ẹ sọ sẹ́yìn, wọn wàá dúpẹ́ lọ́wọ́ yín. Ọ̀rọ̀ yẹn ó tì mí lójú gan, ó tì mí lójú gan, torí wípé ẹ̀yin àáfàá, gẹ́gẹ́ bí mo ti máa ń sọ látẹ̀yìnwá, èmi ò kì í ṣàfà rárá, mi kì í ṣe àáfàá. Kódà mò ń tàn yín, mò ń sọ fún yín ní òtítọ́ àtòdodo, mi kì í sọmọ kéwú, oníbèrè lèmi. Ṣùgbọ́n àwọn wàásì tẹ́ máa ń ṣe, mo máa ń gbọ́ gan lóríṣiríṣi wàásì, torí ẹni tí ò bá ka kéwú, tí ò jẹ́ àáfàá, tí ò dẹ̀ jọmọ kéwú, ó gbọ́dọ̀ jẹ́ olùtẹ́tísí gidi tí ó máa gbọ́ wàásì, ó dẹ̀ gbọ́dọ̀ jẹ́ oníbèrè tí ó máa béèrè tí ó bá ti yé, tí wọ́n máa láàyè. Ẹ̀yin lẹ máa ń kà jáde fún wa, ẹ̀yin lẹ máa ń sọ jáde fún wa níbi wáàsí yín wípé oore téèyàn bá ṣe, kéèyàn ṣe fọ́lọ́run. Oore tẹ́dá bá ṣe, kó ṣe nítorí Ọlọ́run bá, kó ṣe nítorí àdé Muhammad sallallahu alaihi wasallam, kó má ṣe nítorí nǹkan kan tó fẹ́ rí gbà lẹ́yìn rẹ̀, kó má ṣe nítorí thank you pé kí wọ́n lè wá kí mi sílé. Then ọ̀rọ̀ tẹ́ ẹ lẹ́ẹ̀sọ́ níbi tá lákọ̀ọ́kọ́ yẹn, ṣé wọ́n bẹ̀ yín láti sọ ni, àbí wọ́n wá bá yín lé, wọ́n kúnlẹ̀ bẹ̀ yín pé tọ̀ ẹ sọ ọ̀rọ̀ báyìí jáde, tàbí wọ́n san ìtẹ̀ wọn torí pé ẹ ti sọ̀rọ̀ yẹn bí gbà pé wọ́n á san kankan fún yín lórí rẹ̀, wọ́n á dẹ̀ dúpẹ́ lórí rẹ̀, wọ́n á dẹ̀ fẹ̀mí ìmoore hàn lórí rẹ̀. Nítẹ̀mí dẹ̀ lérò pé ó fi jẹ́ bẹ́ẹ̀ ni wípé gẹ́gẹ́ bí inú ẹ̀sìn Islam tá à ń sọ, ẹ ní ẹ̀sìn Islam òun ni ẹ̀sìn tó dáa jù, òun ló dúró lórí òtítọ́, ló dúró lórí òdodo, ló dúró lórí pé kẹ́nìkan má yẹn ẹnìkan jẹ, ló dúró fún àlàáfíà látòkèdélẹ̀ tí ò sí wàhálà ń bẹ rárá. Dẹ́ni oore téèyàn bá ṣe, Ọlọ́run lèèyàn ṣe fún.
Orí ara èèyàn lèèyàn ṣe fún. Dẹ́ńbò lèèyàn ṣe lè ṣe oore tí wọ́n wá bá yín lé wípé ẹ wá sọ nǹkan báyìí, nǹkan báyìí ni kẹ́ ẹ sọ, ẹ sọ jáde kó lè mọ̀ pé n tóun ṣe kò dáa. Ẹ̀tọ́ yín ni, ẹ̀tọ́ èèyàn àáfàá ni nà án. Ìdá wọn ran yín o, wọn ò ran yín o, tí wọ́n bá ti wá bá yín gan pé wọ́n fẹ́ ran yín, ẹ stop wọn ni pé no, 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 ẹ má bẹ̀mí irúṣẹ́ bẹ́ẹ̀ yẹn. Mo mọ ń tọ́tọ́ fèmí láti ṣe according to ìfẹ́ Ọlọ́run, according to ti anabi Muhammad sallallahu alayhi wa sallam tó gbé kalẹ̀ nínú àdìtì, ẹ mọ ń tó tọ́. So etí àbá wa mú yàn lágídí tí wọn ọ̀dẹ̀ wá bẹ̀yàn ń kọ̀rọ̀ wípé nítorí Ọlọ́run kan máa kúnlẹ̀ fún yín pé ẹ bá wa sọ nǹkan báyìí jáde, ẹ sọ nǹkan báyìí jáde. Èmi rò pé tó ẹ̀yin àáfàá gangan ẹni láti sọ tí ń jẹ́ òtítọ́, tí ń jẹ́ òdodo fún gbogbo ọmọ aráyé. Ẹ̀yin náà dẹ̀dẹ̀ máa ń sọnù wá sí wípé anabi Muhammad sallallahu alayhi wa sallam wípé wá jíṣẹ́ fún gbogbo àgbáyé ni, wípé àwọn ànábì mi tó ti wá látẹ̀yìn, pé àwọn ìdílé, àwọn àdúgbò, àwọn ìlú, àwọn ìjọ, àwọn ìran kọ̀ọ̀kan lọ́lọ́run ráwọn yẹn sí, pé ànábì Muhammad sallallahu alayhi wa sallam ẹni ìkẹ́, ẹni ọ̀la, ẹni ìgẹ̀, wípé gbogbo àgbáyé lọ́lọ́run rán ànábì Muhammad sallallahu alayhi wa sallam sí. Dẹ́n tọ́lọ́run bá wá rán sí gbogbo àgbáyé, sọ́lọ́run lè fi rọ́ran ṣe bó ti tó àtòdodo náà ni ànábì yìí ń sọ tí gbogbo ayé fi ń sọ pé ó rẹwà, ó dúró ti òtítọ́ látòkè, ó sì dúró ti òdodo kè, ó dẹ̀ kọ ìrẹ́jẹ. So kí wá ló dé tẹ̀yin fẹ́ fi sọ ọ̀rọ̀ kan jáde tó dàbí ẹni pé lójú tí òótọ́ lẹ sọ jáde, ẹ wá ń retí kí gbogbo èèyàn wá, kí gbogbo Ògbómọ̀ṣọ́ wá gbé mọ́tò wá kan wá dúpẹ́ lọ́wọ́ yín lé pé a kì í pé ẹ sọ òtítọ́, a kì í wípé ẹ sọ òdodo, a kì í pé ẹ sọ bọ́rọ̀ ti ṣe rí. Ẹ nídìí láti expect pé kan wá kí yín o bàbá, ẹ nídìí ẹ. Bẹ́ẹ̀ lẹ́ ń ṣe wáàsí fún wa, inú wáàsí tẹ̀ ń ṣe lèmi tó ti mú lò yìí. Ẹ lóore tẹ́ ẹ bá ṣe fọwọ́ ọ̀tún, ọwọ́ òsì ò gbọ́dọ̀ rí i, kò gbọ́dọ̀ gbọ́. Ọwọ́ òsì tẹ́ ọwọ́ oore tẹ́ bá ṣe fọwọ́ òsì, ọwọ́ ọ̀tún ò gbọ́dọ̀ rí i, kò gbọ́dọ̀ gbọ́. Dẹ́n gbogbo tá à ń bá ṣe kọ́ jẹ́ pé àníyàn àwa pẹ̀lú Ọlọ́run ni ìjẹ́ ń pè lóore nìyẹn. Dẹ́n oore tíyẹn bá wá ṣe, tó bá lóṣòó tì wípé ó di dandan kẹ́ ẹ kéèyàn wá dúpẹ́ lórí rẹ̀, àbà wáàsí tẹ̀ ń sọ àti ọ̀pọ̀lọpọ̀ yìí máa ń ṣe jáde, ẹ̀ kì í sọ bẹ́ẹ̀ wípé kéèyàn ṣoore. So wípé kéèyàn ṣoore nílànà Ọlọ́run, nífẹ̀ẹ́ tọlọ́run, ìfẹ́ àná Muhammad sallallahu alaihi wasallam, kó má retí oore kankan, kó má retí àbọ̀ kankan di rẹ̀. Àbọ̀ rẹ̀ ó dọ̀wọ́ Ọlọ́run. Ọlọ́run nìkan ló lè san olóore ní oore rẹ̀. Pọ̀ nísìnyí ẹ̀yin sọ, ah, ó dùn mí púpọ̀ jù, ó dùn mí kó ló tì mí lójú wípé èyí tí ẹ sọ sẹ́yìn, ta ló wá dúpẹ́ lọ́wọ́ yín? Tá bá wá gbé lọ, tá bá gbé bọ́ ń sìn yìí, ṣé àwọn Ògbómọ̀ṣọ́ lọ́bẹ̀ yìí kẹ́ ẹ sọ tí wọ́n tẹ̀ fi ń retí pé wọ́n dandan kan wá dúpẹ́, abẹ́ ẹ sọ tí ń jẹ́ òtítọ́ àtòdodo tìǹú àlùkùrán, òtítọ́ àtòdodo inú àlùkùrán lẹ́sọ̀? Tó bá yẹ pé lóòótọ́ lóòótọ́ wọn àbẹ̀yìn pé kẹ́ ẹ sọ, ẹnìkan kan ọ̀dẹ̀ gbé topic ẹ̀ lé lọ́wọ́ pé kẹ́ ẹ sọ, ẹnì yẹn dẹ̀ wá ń jókòó, ẹ̀yin náà wá ń jókòó, gẹ́gẹ́ bí ẹ ṣe sọ, gbogbo èèyàn wá ń jókòó, àwọn náà wá ń jókòó, lẹ́ fi sọ kò lójú. So iṣẹ́ Ọlọ́run, Ọlọ́run lẹ ṣiṣẹ́ fún, ẹ dẹ̀ ṣe fúrí ara yín, ẹ dẹ̀ lè expect ẹnìkan kan kó wá dúpẹ́ lọ́wọ́ yín. Even nǹkan táwọn èèyàn bá wá láti wá dúpẹ́ lọ́wọ́ yẹn, kẹ́ ẹ jẹ́ kí wọ́n mọ̀ wípé ìfẹ́ Ọlọ́run lẹ́yìn sọ jáde, ẹ̀ sọ nítorí tiwọn gan, because àwọn tẹ́ kápá àwọn kan wá dúpẹ́ lọ́wọ́ yín, káwọn yẹn náà tún wá ṣe tí ọ̀dà lọ́jọ́ kejì, dandan ni kẹ́ tó bá wọn náà sòótọ́ ọ̀rọ̀ wíṣí pé kèé sọ torí ẹnìkan lẹ fi sọ, torí Ọlọ́run lẹ́yìn lẹ fi ń sọ òdodo yẹn. Téèyàn bá wá ń sọ òdodo tó wá dúró ní dúró wípé túláàsì kan wá máa dúpẹ́ lọ́wọ́ òun pé òun ti sọ òtítọ́ kan, òun ti sọ òdodo kan, láì dúpẹ́ yẹn òun ò ní rin ọ̀nà tí wọ́n ń fẹ́ yẹn mọ́, a jẹ́ pé rọ́lọ́kù tí wọ́n need. Ah, bàbá wa, ó kà mí láyà, ó kà mí láyà, kò wetí gbọ́, torí wípé ẹ má yẹ kí n tàn yín, ẹ tóbi níwájú mi gan, ẹ tóbi gan, ẹ tóbi gan. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún mi, kì í ṣàfà, but nínú àwọn wáàsí àfà tí mo máa ń gbọ́, tí mo máa ń tẹ́tí sí dáadáa, tí mo máa ń farabalẹ̀ sí, wáàsí tí ó bá mú number one yóò mú number two, tí ó bá mú number two yóò mú number three. Mo máa ń gbọ́ wáàsí yín gan. Kò dà sí ibi tí mo ti ń lọ tí mo come across wáàsí yín tí mi ní dúró gbọ́. Dẹ́ pàápàá jùlọ, èmi ò mọ̀ yín lójú, ṣùgbọ́n ròyìn táwọn èèyàn máa ń ròyìn, la ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam, ẹnu gbogbo wọn nínú gbogbo àfáà tí máa sòótọ́ tó wà nílẹ̀ Yorùbá yìí, wọ́n máa ń kà yín tẹ́ ẹ̀ bá jẹ́ number one sì jẹ́ number two.
Wọ́n ní tí ẹnu ò fi yín rárá láti sọ tí ń jẹ́ òtítọ́, láti sọ tí ń jẹ́ òdodo níwájú ẹnikẹ́ni nígbàkigbà. Bẹ́ẹ̀ ṣe máa ń ròyìn yín nìyẹn, bàbá o. Èmi náà dẹ̀ rí bí àwọn fídíò yín yẹn kọ̀ọ̀kan tí n bá ń wò ó, òtítọ́ ò fi yín lẹ́nu láti sọ, òdodo ò fi yín lẹ́nu láti sọ. Ṣùgbọ́n eléyìí sì, tá bá wá wò dáadáa, tá bá wò dáadáa, èmi ò mọ rọ́pa o. Bó ṣe rí lọ́kàn mi lèmi máa ń fi ń gbọ́rọ̀ sílẹ̀. Ejò lọ́wọ́ nú, màá dẹ̀ sọ ọwọ́ tẹ́jọ́ nínú yẹn, màá sọ fún wa. Ṣùgbọ́n kí n tó máa bá a lọ, kí n tó sọ, àkọ́kọ́ ni wípé mo kọ́kọ́ kí yín. Ìyẹn ló yẹ kí n ṣe síwájú ọ̀nà tí mo gbà wọlé ni. Mo tọrọ àforíjì fún yẹn. Mo kọ́ kí gbogbo àáfàá lápapọ̀ pátápátá, gbogbo orílẹ̀-èdè yìí pátápátá. Mo kí gbogbo àwọn lọ́balọ́ba wa látòkè délẹ̀ pátápátá. Mo wá kí ìmáàmù àgbà Ọ̀fà, mo kí yín, mo kí yín lọ́pọ̀lọpọ̀ wípé ẹ kú iṣẹ́ Olúwa, ẹ kú iṣẹ́ Ọlọ́run tẹ̀ ń ṣe, ẹ kú làákàyè, ẹ kú ọgbọ́n, torí wípé àwọn yẹn máa ń ròyìn yín dáadáa, wọ́n máa ń ròyìn yín dáadáa. Èmi náà dẹ̀ máa ń wo fọ́nrán yín, mo máa ń wo, kò sí tí máa jẹ́ kí n wo fọ́nrán yín ju pé àti gbé òtítọ́ àti gbé òdodo kalẹ̀ níbikíbi kò fi yín lẹ́nu. Ìyẹn ló jẹ́ kí n gba tiyín jù. Ṣùgbọ́n èyí tẹ́ ṣe l'Ógbómọ̀ṣọ́ yìí, bàbá, mo ní láti sọ̀rọ̀, mo ní láti sọ̀rọ̀ jáde. Ọ̀rọ̀ yẹn tí yẹn bá gbé yẹ̀wò dáadáa, bígbà tẹ́ fẹ́ ó ní nǹkan kan tẹ́ fẹ́ kó happen níbẹ̀ yẹn, because ó dàgbà tí yẹn fẹ́ forí àgbò méjì sọ́ra wọn ní tí ọ̀rọ̀ yẹn túmọ̀ sí, tí yẹn fẹ́ forí àgbò méjì tó fẹ́ fi sọ́ra wọn. Àkọ́kọ́ ni pé igun kejì tẹ́ ń sọ̀rọ̀ yẹn pẹ́ sọ̀rọ̀ rẹ̀ ń jọ́ sí, wọn ò wá kí yín. Igun yẹn ń sìn yìí, ẹ ti kọ́kọ́ gbé nǹkan kan kalẹ̀ nínú ẹni inú gbogbo àwọn ẹni yẹn wípé nǹkan kan wà láàrin yín, ó ní tẹ́ ń retí látọ̀dọ̀ wọn, látọ̀dọ̀ àwọn àyímọ̀ Ògbómọ̀ṣọ́, àwọn mùsùlùmí Ògbómọ̀ṣọ́ yẹn tí wọ́n sí lára àwọn igun kejì. Ńlọ́jẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ ta lákọ̀ọ́kọ́ yẹn lójú ẹni tẹ́ ń sọ pé ẹ sọ̀rọ̀ rẹ̀, ó wá ń jókòó, ẹ̀yin náà wá ń jókòó, gbọ́n wà ní níjókòó pé kíkí wò ní wá kí yín. Sọ ẹni yẹn gángan máa wò yín wò wípé ẹ ń retí oore látọ̀dọ̀ wọn, ńlọ́jẹ́ kẹ́ ẹ sọ ọ̀rọ̀ yẹn sóhun. Dẹ́tà bá tún wá wò ní igun kejì, ibi tẹ́ ẹ ti jókòó lè tẹ́ ti sọ wípé ń tẹ́ ẹ rò pé màá sọ, mi ní sọ ọ́, mi ní sọ̀rọ̀ lọ́bẹ̀. Ó dàbí ẹni pé àwọn yẹn ti rínú wọn wípé wọ́n fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ kan against ẹni tẹ́ ẹ lẹ́ sọ̀rọ̀ yẹn, tẹ́ fi kanta rẹ̀, tí ó jẹ́ pé tẹ́ bá sọ̀rọ̀ yẹn tán, yóò jẹ́ tó ń ná délé, tí ó jókòó lẹ̀, tí ó máa gbé yẹ̀wò pé ah, ibo ló ń kù sí, ibi òun kù sí náà fi hàn òun yìí. Òtítọ́ ọ̀rọ̀ òdodo ní bóun sọ yìí pé ìgbà wọn ò ti dúpẹ́ tàkọ́kọ́ yẹn o, ẹ lè sọ ọ́ nísìnyìí, ní tẹ́ ń retí yẹn o, ẹ lè gbọ́ lẹ́nu mi. Sọ wá yẹ kí àáfàá ńláńlá káti ẹ̀ pé ìwà ńláńlá kò ń bẹ̀ kọ́ yẹ kí àáfàá ṣerú wá sí yẹn jáde níta gbangba. Sọ yẹ kò yẹ rárá. Bẹ́ẹ̀ ni lẹ sọ pé inú ni kinní kan ń gbé, inú lóko ẹyẹ ń gbé. Àwọn ọ̀rọ̀ téèyàn sọ kalẹ̀ tí ó di sọ ata yanyan kò gbọ́dọ̀ jáde lẹ́nu ẹ̀yin àgbàlagbà, kò gbọ́dọ̀ jáde. Ìgbà tí wọ́n pè yín wá sí kẹ́ wá sí wá sí fún wọn kẹ́ ẹ jókòó, àwọn tó jókòó, àwọn tó pè yín gangan, àárín wọn náà lẹ ti ń sọ yẹn. Wọ́n tún ní ẹ̀ ń kí àwọn gùn kejì tẹ́lẹ̀ sọ̀rọ̀ rẹ̀ lálákọ̀ọ́kọ́ ipe wọn wá kí yín nítorí rẹ̀, bóyá nítorí pé wọn wá kí yín yẹn ilẹ̀ wa kókó fi ń kí wọn ń bẹ̀ láti fi hàn wípé èèyàn rí ni wọ́n ò ẹ̀ka wọn sí. Wọ́n lẹ́ kí bàbá ń sẹ̀mó, wọ́n ní ẹ kí lèmọ́mọ́ ọjà gbó, kódà wọ́n tún lẹ́ sọ débi wípé wọ́n á kó ọmọ kéwú fún yín àbí nǹkan kan. Ẹ̀wà rí yẹn sọ wá jẹ́ wípé ẹ̀ ń fi àwọn méjèèjì báláǹsì ara yín ni, ẹ fẹ́ dá níbí, ẹ fẹ́ dá lẹ́gbẹ̀ẹ́ kejì. Nítorí túmọ̀ sí lójú tèmi mo ń sọ yẹn àfáà o, ẹ̀bí làákàyè tèmi ṣe gbé mọ́ ni mo ti ń sọ lẹ̀ yẹn, because ẹ ti ẹlẹ́sọ̀rọ̀ kan ó fẹ́ fún àwọn tó pè yín wá síbọ̀ tí wọ́n wá dúpẹ́. Àìwá dúpẹ́ yẹn lọ́dọ̀ yín lọ́fà yẹn kí wọ́n ti ọkọ̀ létí, wọ́n wá tún Ọlọ́run wá tì wọ́n sí yín, wọ́n wá pè yín, àwọn gan wá tún wá fọwọ́ ara yín, ọwọ́ ara wọn pè yín wá sílùú Ògbómọ̀ṣọ́. Ẹ wá dẹ́ ìsìn padà fún wọn wípé ẹni tẹ́ ẹ bá wí ń jọ́ sí o, ẹ ti di ọ̀rẹ́ rẹ̀ padà torí pé wọn wá dúpẹ́.
Lọ́dọ̀ yín dẹ́ òtítọ́ sẹ́ ẹ sọ́njọ́ sí yẹn tí wọn ò fi dúpẹ́ yẹn kàn gbàgbé rẹ o. Níta ẹ̀ expect pé ń sọ yẹn o kò ní tẹnu mi jáde. Àwa jẹ́ wípé ìdàkejì òtítọ́ yẹn ìní ọ̀padà wá jáde. Ẹwà rí yẹn tó pé ẹ̀ dúpẹ́ tà kọ́kọ́, bí mo bá tún ṣe léyìn náà ẹ̀ ní dúpẹ́. Ṣé àwọn ilẹ̀ wa ń sọ òtítọ́ ọ̀rọ̀ fún ni? Ṣé torí tiwọn lẹ fi ń sọ òtítọ́, lẹ fi ń sọ òdodo ni, àbí torí Ọlọ́run Ọba, àbí láti fi kọ́ àwa tá a ka kéwù yìí gangan, láti fi kọ́ wa lẹ́kọ̀ọ́ rere? Ibi tọ́rọ̀ yìí ń lọ gan ọ̀fẹ́ yé mi mọ́ o, kò fẹ́ yé mi mọ́ o, torí wípé ojú tèmi fi ń wò yín, ojú ńláńlá ni ojú yẹn kọjá bẹ́ẹ̀ o. So ojú tèmi fi ń wò yín kò ń sojú kékeré, ọwọ́ tèmi fi mú yín kò ń sọwọ́ kékeré. Mi ò mọ̀ yín rí lójú, ṣùgbọ́n àgbà àfáà níyín nílẹ̀ Yorùbá, tẹ́ jẹ́ bàbá fẹ́mi, tẹ́ jẹ́ aṣíwájú fún mi. Ara àwọn ọ̀rọ̀ tiyín lèmi ń gbọ́, àwọn wàásí tẹ̀ ń ṣe, ìṣesí yín, sọ̀rọ̀ sí yín lèmi ń wò, òun lèmi fi ń kọ́ ṣe, mo fi ń build ara mi, torí pé mi kú lọlé, mi ká kéwú. So ẹni tí ò bá lọlé kéwú, tí ò ka kéwú, tí ò mọ kéwú rárá, dandan ni kó ní mentor. Àwọn àáfàá rere wo lèyẹn lè máa tẹ̀lé? Ẹ rí i pé gbogbo ayé ti dàbá kan sìn yìí, àti Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí, gbogbo ẹ ti dàbá kan bákan. Oríṣiríṣi là ń gbọ́ nípa àwọn àáfàá, but àáfàá wo lèyẹn lè máa tẹ̀lé wàásí rẹ̀? Àáfàá wo lèyẹn lè máa tẹ̀lé ọ̀rọ̀ rẹ̀? Àáfàá wo lèyẹn lè máa tẹ̀lé ìhùwàsí rẹ̀, ìṣesí rẹ̀, interaction rẹ̀ pẹ̀lú community, pẹ̀lú àwọn àáfàá ẹgbẹ́ rẹ̀? Then tí ìjà bá ṣẹlẹ̀, tí issue bá wà, irú ọgbọ́n wo làgbà àlàáfàá yẹn fi ń yanjú issue? Because ọ̀rọ̀ tẹ́ ẹ sọ kalẹ̀ yìí, ó dàbí ẹni pé ẹ ta epo síná ni, ẹ ta epo petrol sínú iná gbàm bẹ́ẹ̀ lórí lójú tèmi. Kódà kẹ́ wá dákẹ́, kẹ́ ẹ dẹ̀ má sọ nǹkan kan lórí ẹ̀, inú mi bá dẹ̀ dùn kẹ́ ẹ má sọ anything. Then ẹni àwọn agun kejì tí wọ́n lẹ́ ń kí yẹn náà, bẹ́ẹ̀ mi ṣe wò ó, kò yẹ kẹ́ ẹ kí wọn. Àwọn tó pè yín fún wáàsí, ẹ ṣe wáàsí fún wọn. Ọpọlọ yìí wà, ìmọ̀ wà, ọgbọ́n wà, làákàyè wà. Mo ti wo wáàsí yín lọ́pọ̀lọpọ̀, mo ti wo wáàsí yín lọ́pọ̀lọpọ̀ tí ó kì í ṣe díẹ̀. Ẹ tóbi nínú ayé, ẹ tóbi gan. Làákàyè yín kọjá bẹ́ẹ̀, ìmọ̀ yín kọjá bẹ́ẹ̀. Ẹni ó bá sọ pé báwo ni irọ́ lọ́pa, ká fi tẹ̀gàn sí, ká tún yọ tẹ̀gàn kúrò níbẹ̀. Ah, Ọlọ́run gbọ́lá fún yín bàbá, Ọlọ́run gbọ́lá fún yín. Dẹ́ ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn jáde sí yìí, àwọn mi ò tún wá rò wípé àbí ìmáàmù àgbọ̀fà, àbí wọ́n ń sojo ni, kọ́ má jẹ́ pé wọ́n ti sọ̀rọ̀ tó sẹ́rù ba ìmáàmù, pé lọ́jẹ́ kí wọ́n change ohun publicly láàrin ìta gbangba, kọ́dà bẹ́ni pé fi èèyàn fi rẹ̀ hàn wípé tọ̀ mi sí nígun kankan o, mo wà neutral o, tàbí ọ̀dọ̀ yín ni mo wà. Àwọn èèyàn àwọn mẹ́àárò lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ dẹ̀ ni tí a ń pè lótìtọ́, ní tí wọ́n ń pè lódodo, Ọlọ́run lẹ́yìn dúró tì, Ànábì Muhammad sallallahu alaihi wasallam ilẹ̀ dúró tì. So òtítọ́ yẹn gbọ́dọ̀ máa jáde. Gbogbo ẹni tó bá lè wù kọ́ wá ń di òtítọ́, gbogbo ẹni tó bá lè wù kọ́ wá ń di àbòsí, òtítọ́ yẹn ní ọmọ jáde lẹ́nu tí òtítọ́ yẹn làwọn èèyàn máa gbọ́. Ẹni tó wá ń di aburú, ọmọ change ọkàn rẹ̀. Ẹni tó wà ń di àbòsí, ọmọ change ọkàn rẹ̀ pé iná làfà wá ṣe jáde yìí, àbòsí ò dáa, jàǹbá ò dáa, rìkísí ò dáa, rìgímọ̀ ò dáa. Wọ́n mọ change kúrò níbi ìwà yẹn sí rere. At the same time, àwọn tó wà ń di rere náà máa fi kọ́gbọ́n wípé dandan ni ká tún máa tún rè yìí ṣe, ká tún ká lẹ ká tẹpẹlẹ mọ́ rè ṣíṣe, ká má torí pé a ti ṣe ire dé àyè kan ká fi bí bọ́ àbí ká fi gbéraga sí. Gbogbo àwọn nǹkan yìí ni wọ́n máa rí ẹ̀kọ́ rere kọ́ ń bẹ́ẹ̀. Ṣùgbọ́n náà tẹ gbàgbé wá sí ìkàlẹ̀, á mi ìgbà tiẹ̀ rárá, mi ìgbà tí wá sí rárá tọ́ ọkàn mi mo sọ jáde yẹn, because ọ̀nà ọpọlọ tí mo ọ̀nà tí mo mọ̀ ìpẹ́ máa ń gbé wá sílẹ̀, tẹ́ fi ń gbé wá sí kalẹ̀ kọ́ lẹ́ fi gbélé kalẹ̀. Ọ̀rọ̀ tí ẹ̀ ń rò pé màá sọ, ah, no, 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 ẹ gbọ́dọ̀ ro ẹpẹ́ nìkan ó sọ nǹkan kan. Ẹ rí ọkàn ẹnìkan kan àbí tẹ́nìkan bá sọ fún yín. Ẹ rí ọkàn ẹnìkan kan àfi táwọn èèyàn bá sọ fún yín pé n ti ń bẹ lọ́kàn àwọn nìyí, àbí kó yẹ pé wọ́n ti kọ́ fún yín tẹ́lẹ̀, ẹ wá sọ fún wọn pé ẹ lè sọ. Ntẹ́ bá dẹ̀ fi kọ̀ fún wọn lẹ́yìn pé ẹ lè sọ yẹn, ẹ gbọ́dọ̀ expose ẹ̀ níta gbangba. Àṣírí lọ́jẹ́ pẹ̀lú ẹ̀yin àti wọn. Ibi wọn ti wá pè yín, ibẹ̀ náà dẹ̀ kọ́ kíkà ẹ̀sìn sí, kò gbọ́dọ̀ dójú agbo. So bẹ́ẹ̀ ṣe sọ yẹn sìn, ah, ó sọ bí ìgbà tó jẹ́ pé ẹ ti bẹ̀rù gùn kejì, Tàbí pé àǹfààní ń jáde láti igun kejì sọ́dọ̀ yín, tàbí ẹ̀ ń retí àwọn àǹfààní kan láti igun kejì sọ́dọ̀ tiyín. Àwọn èèyàn dẹ̀ lọ́lọ́run bless yín gan. Wọ́n lọ́lọ́run bùkún yín. Wọ́n ní sẹ́ ti mọ́tò lásọ ni, tilé lásọ ni, pé ọpọlọ lásọ ni, àbí làákàyè lásọ ni, ọgbọ́n téèyàn fi lo àwọn nǹkan yìí ṣe la fẹ́ sọ ni. Wọ́n lọ́lọ́run kẹ́yìn. Kí wàá ló fẹ́ fa tí irú ọ̀rọ̀ báyìí ó fi jáde láàrin olójú agbo, láàrin àwọn èèyàn? Ọba ọbọ̀ tá mi lọ́kàn jẹ́ pé irú ọ̀rọ̀ wo leléyìí? Irú ọ̀rọ̀ wo leléyìí? Báwọn èèyàn ṣe ń ròyìn wáàsí yẹn, wọ́n ní bí wáàsí yẹn ṣe dáa tó, wọ́n láwọn ọ̀rọ̀ tó ba wáàsí yẹn jẹ́ nìyẹn o. Wọ́n ní gùn kejì ẹ, wọ́n ní wọ́n tún ń sálámà sí wọn tí wọ́n ń kí wọn, tí ò yẹ kó wáyé bẹ́ẹ̀, kò yẹ kó wáyé, kò wáyé wáyé. Lèmi ní kí n pàkíyèsí yín sí i. Bàbá lẹ jẹ́, àáfàá lẹ jẹ́ fẹ́mi, àáfàá lẹ jẹ́, ẹ dẹ̀ jẹ́ mentor mi. Máa ń gbọ́ wá sí yín gan, máa ń gbọ́ wá sí yín dáadáa. Dẹ́n tó wá jẹ́ kí n nífẹ̀ẹ́ yín gan, n bá dún wájú yín face to face báyìí, máa sọ̀rọ̀ yẹn jáde. Òtítọ́ tẹ máa ń sọ, òdodo tẹ máa ń sọ, ojú abẹ tẹ máa ń kàn ní kò níwájú anybody. Wàláhì tàláhì sùnmọ́bí láì lásìláì láì láwà, nítorí jẹ́ ń gba tiyín jù nìyẹn, nítorí jẹ́ kí n gba tiyín jù nìyẹn. Mi ò rí yín lójú rí, mi dẹ̀ ń so lówó tí màá pè yín sí wàásí, mi ń so lówó kankan tó lè pè yín sí wàásí, but tí mo ṣe máa ń wò yín lórí screen, báwọn yẹn ṣe máa ń sọ̀rọ̀ yín pé tẹ́ bá ń sọ̀rọ̀ àfa ẹgbẹ́, àfa ìmáàmù, ìmáàmù àgbà ọ̀fà ṣiṣẹ́gbẹ́ o, bàbá ògbọ́rẹ̀ gbé o, bàbá òsíndí àbòsí o, òtítọ́ àtòdodo. Tó o bá ti fẹ́ gbótítọ́, tó o fẹ́ gbódodo mọ́ lọ́wọ́ àti bàbá yẹn lẹ́sìn máa ń sọ nìyẹn. Wọ́n ní bàbá òdẹ ṣùgbọ́n kan sójó rí, ṣùgbọ́n bàbá sojó ń bí eléyìí, wọ́n sojó níbi eléyìí tó mú ọ̀rọ̀ yẹn jáde. Ọ̀rọ̀ ojó ni ní tẹ́ ẹ̀rọ kàn pé màá sọ, mi ní sọ ọ̀rọ̀ ojó ni, ọ̀rọ̀ ojó ni, ọ̀rọ̀ kéèyàn bẹ̀rù igun kejì, kéèyàn fi ba igun àkọ́kọ́ nínú jẹ́, kéèyàn fi ba igun àkọ́kọ́ nínú jẹ́ wípé gbogbo ntẹ́yìn ti ro kàn tí pé ń sọ tẹ́ máa fi hó tínú yóò fi dùn. Mi ní sọ̀rọ̀ lọ́bẹ̀ yẹn, mi ní sọ̀rọ̀ lọ́bẹ̀ yẹn. So àwọn egun tí ẹ sọ̀rọ̀ lọ ìṣeéṣe kọ́ má fẹ́fọ̀ ọkàn àwọn tó pè yín gangan. Kí ni wọ́n wá pè yín fún? Síbi ń ráwọn míín lẹ̀ dẹ́n tó bá jẹ́ pé wọ́n gbé iṣẹ́ kan fún yín láti jẹ́ pé kẹ́ ẹ fi tàbùkù igun kejì ni, kì í sórí ilé kan gbé fún wọ́n mọ àwọn tó lẹ́nu tí wọ́n lè bẹ̀rù iṣẹ́ yẹn, tí wọ́n jẹ tayọ bí wọ́n ṣe rán wọn gan. But peace, peace, àlàáfíà, kẹ́ ẹ ṣe wá sí ọgbọ́n, kẹ́ ẹ ṣe wá sí làákàyè, kẹ́ ẹ gbé kalẹ̀ bẹ́ẹ̀ ṣe máa ń gbé kalẹ̀ bọ̀ látẹ̀yìn, kélé yìí ọ gbọ́ kọ́kọ́ mọ́gbọ́n bẹ́ẹ̀, kí tọ̀hún ọ gbọ́ kókó kọ́rọ́gbọ́n tiẹ̀ mú bẹ́ẹ̀, kẹ́ni tí ń hùwà rere kó gbọ́ kọ́rọ́gbọ́n tiẹ̀ mú, kẹ́ni tí ń hùwà ìkà kó gbọ́ kọ́rọ́gbọ́n tiẹ̀ mú, kẹ́ wá wà neutral. Gbogbo ntẹ́yìn bá wá ṣe wá fẹ̀yìn tí Ọlọ́run, Ọlọ́run làgbẹ́kẹ̀lé ti yín. Ẹ̀yin ti sòótọ́, ẹ ti sọ nìyẹn. Dẹ́bí yẹn bá ti sọ̀rọ̀ jáde, tẹ́ ti sòtítọ́, tẹ́ ti sòdodo, ẹ gbọ́dọ̀ retí kí wọ́n wá fún yín ní nǹkan kan mọ́. Ẹ gbọ́dọ̀ retí orí kankan lẹ́yìn ìgbà yẹn. Ẹ̀yin lẹ́ fi ń ṣe wáàsí, bí wáàsí yín lèmi ti ń gbọ́. Gbogbo ẹnikẹ́ni, ẹni tó bá ti ṣe oore fún yàn, tó dúró wípé àfi kó ṣáàdúpẹ́ ní ṣá, àfi kó fi ní nǹkan tó fi sẹ́nu, wọ́n ní kò ṣe kẹ̀, ẹ̀yin náà lè máa sọ pé kò kì í ṣoore, kò ń ṣe oore rárá. Ọ̀rọ̀ yẹn ó rí bákan bákan lójú mi, ó rí bákan bákan lójú mi, ó rí bákan bákan. Ṣebí kẹ́yìn sòótọ́ ni, kẹ́ sòótọ́ ni. Àáfàá wa, àáfàá Sheikh Buhari ọmọ Musa, mo wo wáàsí tiwọn náà náà, ní tí wọ́n sọ jáde lójú agbo l'Ógbómọ̀ṣọ́, wọ́n sọ, bàbá yìí dẹ̀ sọ confidently ni wọ́n fi sọ, pẹ̀lú ìfọkànbalẹ̀ ni wọ́n fi sọ. Àwọn tí ó dẹ̀ gba tiwọn lórí ọ̀rọ̀ yẹn, wọ́n jáde, wọ́n bá bàbá sọ̀rọ̀ yìí pé àwọn ò like ń tẹ́ sọ yẹn o. Mi ò padà rí reply tí a bá fún wọn mọ́, bọ̀tẹ́ni a bá fún wọn reply pé bóyá wọ́n ní àtọrọ àforíjì ni, bóyá ní abẹ̀ wọn ni, ààrẹ yẹn ò yé mi. Mi ì wo fídíò yẹn, mi ì rí fídíò yẹn mọ́. Ẹ wàá rí yẹn, ṣé bí kẹ́yìn sọ tiyín lẹ̀ fọlọ́run ni? Dẹ́n ibi tí ẹ̀ ń bọ̀rọ̀ lọ sí yìí dẹ̀ àfà, ọ wá jẹ́ wípé àwọn èèyàn fẹ́ máa bẹ̀bẹ̀ ra òótọ́ ní báyìí o.
Tó ibi tó yẹn tọ́jà àwọn tó jẹ́ kí mi máa sọ̀rọ̀ lórí ẹ̀ nìyẹn pé ẹgbẹ́sẹ̀ mẹ́ bàbá o. Níta ẹ sọ kalẹ̀ yín sì yóò fẹ́ jẹ́ wípé tí wọ́n bá ń expect pé ẹ sòótọ́ bì kan, àfi kí wọ́n kọ́ wá rí yín, kí wọ́n gbóore kan wá fún yín wípé tọ́n tá a fẹ́ kẹ́ ẹ sọ ní, tá a fẹ́ kẹ́ ẹ sọ jáde ní, kó tó di pé irú ọ̀rọ̀ bí ọmọ jáde. Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ní tí wọ́n bá ń pè lótìtọ́, tí wọ́n ń pè lódodo, tí wọ́n ń pè ní ìtẹ̀yìn náà lẹ́ ń kà fún wa pé tọ́lọ́run ti là kalẹ̀ pé báyìí ni kó ṣe rí, tá ní mọ́mọ́ náà dẹ́ support ẹ̀ sallallahu alaihi wasallam, ó gbọ́dọ̀ máa jáde lẹ́nu ẹ̀yìn àfáàfin láì bẹ̀rù anybody, láì wojú anybody, láì retí oore kankan látọ̀dọ̀ anybody, láì sì retí ìjìyà kankan látọ̀dọ̀ anybody, torí pé ntẹ́yìn ń ṣe ntọ́wà ní Al-Qur'ani ntọ́lọ́ ní kẹ́kẹ́ máa ṣe ni. Tá a bá wá fi lè wá gbọ́ òtítọ́, tá a gbọ́ òdodo lẹ́nu irú yín mọ́, kò lè sóòótọ́ láyé yìí mọ́. Bàbá ìgbà bẹ́ẹ̀ o, bó ṣe wà nù mí mò ń sọ yẹn o. Tá a bá fi èfé mi lèmi ń sọ o, tí n bá fi lè gbọ́ òtítọ́, tí mi gbé òdodo lẹ́nu yín mọ́, bàbá, mo pọ́n yín lé débi pé òtítọ́ tẹ̀ ń sọ yẹn gangan ló jẹ́ kí ẹ jẹ́ mentor mi. Òtítọ́ àdòdó yẹn máa ń gbé kalẹ̀ yẹn, tẹ́rù òkè ń bà yẹn ní ìwé ẹ̀ láti sọ̀rọ̀ jáde yẹn, ilé mi fi gba tiyín jù. Èmi ò wá mọ̀ bóyá bẹ́ẹ̀ làwọn mìíràn fi gba tiyín, I don't know. Ntọ́ ṣẹlẹ̀ yẹn ó rí bákan bákan lójú mi. Nítẹ̀yìn bá fi kọ̀ wípé tẹ́ ẹ bá sòótọ́ ń bì kan, àfikún wá dúpẹ́ lọ́wọ́ yín lé. Ẹ jẹ́ ká gbàrin yẹn yẹ̀ wò. Ẹ wo àwọn ọ̀dọ́ àáfàá, ẹ wo àwọn tí ń ṣẹlẹ̀ lẹ́nujọ́ mẹ́ta yìí. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ bàbá wa, àgbàlagbà àáfàá ńláńlá, ẹ̀yin làwa gbẹ́kẹ̀lé kẹ́ ẹ correct gbogbo àárín yẹn. Tẹ́ bá wo fọ́nrán mi, mo ṣe ń pariwo, ẹ̀yin àgbà àáfàá, ẹ dìde. Àwọn ọ̀dọ́ àáfàá tí wọ́n ń ṣe kí wọ́n hùwàkiwà yìí, ẹ tètè dìde sí wọn láti fọ gbogbo àwọn àáfàá mọ́ pátápátá, láti fọ ẹ̀sìn Islam mọ́ pátápátá, láti fọ mùsùlùmí mọ́ pátápátá, láti wá túnlẹ̀ Yorùbá tá a wà yìí, láti tún sí pátápátá, pàtàkì jùlọ orílẹ̀-èdè yìí pátápátá. Torí tó bá fi fà á tí mistake yẹn bá fi ń wáyé lọ́dọ̀ ẹ̀yin àgbàlagbà fáà, ta ló fẹ́ ṣe àtúnṣe rẹ̀? Ta ló fẹ́ ṣàtúnṣe rẹ̀? Kò sẹ́nì kankan tó fẹ́ ṣe àtúnṣe yẹn o. Nítorí mi jáde nìyẹn o. Mi jáde láti wá sàrífín sí anybody, mi jáde láti wá bu ẹnìkankan, mi jáde láti wá yẹ̀yẹ́ ẹnìkankan. Dẹ́mi ìdẹ̀ jáde láti wá kẹ́nìkan yìn mí pé ránkàdédè, mi ìdẹ̀ wá láti wá kẹ́nìkan kan tàbùkù mi, but bẹ́mi ṣe ń wò pọ̀ yẹ kó rí òun lèmi fi jáde ni mo fi ń sọ ọ́. Kò sẹ́ni tí ó lè ṣẹ̀ṣẹ̀ gbé bẹ́mi ṣe wò ó, kò dẹ̀ tí ó lè ṣe slip of tongue, but tó bá wáyé, àpàkẹ́sì ara wa sí náà ni o. Ẹni tó ti ń ṣe tọ́da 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 bọ̀ wá láìmọye ọdún sẹ́yìn, tó wá jẹ́ pé irú mistake ẹyọ kan péré tèmi rò pé mistake yóò lè má jẹ́ mistake lọ́dọ̀ tí yín ò bọ̀, bẹ́ẹ̀ mi ṣe rò ó pé à mistake lélẹ́yìí ẹyọ kan ni, ẹni yẹn ò tí ṣe